Bá ń wá èèyàn ibi èṣù, ìwọ Dámilọ́lá yìí ni. Ìwọ Dámilọ́lá yìí, tó bá ń wá èṣù, ìwọ Dámilọ́lá yìí. Kódà oyè tó yẹ kán fún ẹ, oyè yẹn tó o bá mọ̀, wàá mọ̀ lẹ́nu. Òun náà ni Seriki Munafiki and Grand Patron of Alábòsí of Isman. Oyè ẹnìyẹn tó bá mọ̀ lẹ́nu kò tí a tètè mọ̀, ìwọ Dámilọ́lá. Gbogbo eléyìí mo yín sọ o, àṣefẹ́ lè ṣe testing ground ni o. Tí bá tún gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ lẹ́yìn eléyìí, tó tún sọ̀rọ̀ kan back to back ni màá gbà sí fún ẹ tó kò ń ṣe kókó national jẹ ló fàjà wa àti ẹni tó fi ṣe governor ẹja wátàbọ̀ ẹ láṣìírí rè. Gbogbo ẹ̀ láyé máa mọ̀. Ọ̀rọ̀ wà ńlẹ̀, ọ̀rọ̀ wà ńlẹ̀ bítíbitì. Ẹ ká fi lè ṣe first one. Mo ń retí ọ̀rọ̀, mo ń tún retí èsì ẹ tí gbogbo èèyàn máa mọ̀ pé ní ibi ní ẹ. Gbogbo atrocity tó ṣe nínú ẹgbẹ́ yìí tẹ wà yẹn, gbogbo atrocity tó ṣe láyé máa mọ̀, máa jẹ́ káyé mọ̀, torí mi mọ̀ nǹkan tó ń dárúkọ mi fún. Mo ń ṣe gbogbo eléyìí nítorí pé o dárúkọ mi ni. Tó o bá dárúkọ mi, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbèsè ayé ẹ o. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbèsè ayé ẹ o. Tó o bá dárúkọ mi, kí ló ń dárúkọ mi fún?
Ẹ bá Isman ṣe mọ́.
Mi bá Isman ṣe mọ́ nítorí àbòsí. Kí làbòsí? Dámilọ́lá lòun ń ṣalábòsí. Màá fẹ́ sọ nǹkan bíi méjì nínú àwọn àbòsí tó ṣe. Tí bá dẹ̀ sọ nǹkan méjì tó sọ tó ṣe nínú àwọn àbòsí, ẹni tó bá wá jẹ̀bi nínú àwa méjèèjì, ká tó kúrò láyé, kọ́lọ́run kó ṣe wá jàbàjàbà. Ń dá gbọ́ bùkátà ara wọn káàntórí mi ò gba ọmọ kankan.
Àwọn ọmọ tí wọ́n ń sọ yìí sà, ṣé ọmọ musical band wọn ni? Ṣé ọmọ faction ni, àbí àwọn owó gan?
Àwọn ọmọ group tó kójọ ni.
Fans club àbí?
Fans club ni. So fans club tó dẹ̀ kójọ, àwọn ọmọ ìkẹ̀dẹ̀rẹ̀, ó ní tó gbé wọn dọ́dọ̀ mi. Kódà mo kọ́ fẹ́ jẹ́ kó mention orúkọ wọn, nítorí gbogbo ayé á mọ nǹkan tí ààbò wo tá sí. Gbogbo ayé máa ó tásìkò táyé fẹ́ mọ̀. Àwọn ọmọ yìí, ọmọ tó ń sọ yìí, tí wọ́n ń sọ yìí, kó dárúkọ wọn. Tó bá fúnra rẹ̀ dárúkọ wọn, ohun tó gbọ́ lé wọn dọ́dọ̀ mi, màá sọ fáráyé.
Àwọn ọmọ kan wà lóòótọ́ bẹ́ẹ̀.
Àwọn ọ̀wà tó wù tó àwọn ọmọ yẹn fi sá lọ́dọ̀ ẹ̀, èmi á sọ fáráyé.
Irú àwọn wà wo sà?
Àkótí ṣe mo fẹ́ lẹ́yìn ọ̀rọ̀ tẹ́mi bá release jáde, tó bá tún bí i dá, tó bá tún sọ míì jáde, ìyẹn mọ́mọ́nì, tó bá sọ míì jáde lórí ọ̀rọ̀ yìí, màá wá tún àṣírí gbogbo ọ̀rọ̀ tó wà.
Ńgbà tí wọ́n lọ́dọ̀ tí ń ṣe, wọ́n join fans club tí ní àmọ́ join ní band tẹ̀yìn?
Èmi ò ní hàn join band mi, hàn join fans club mi. Nígbà tó fẹ́ bá yẹ àwọn ọmọ yìí jẹ́ lọ sá.
Obìnrin ni wọn àbọ́kùnrin?
Obìnrin ni wọ́n.
Bíi mélòó náà tẹ̀yìn wá? Bíi mélòó?
Obìnrin, àwọn kan ò padà sọ́dọ̀ ẹ̀. Obìnrin ẹyọ kan ni mo lè sọ pé yes, ó wà lọ́dọ̀ mi. Ó dẹ̀ nídìí ìyẹn tó yẹ pé tá a bá fà á, ayé á mọ̀ nǹkan tó lé ọmọ yẹn dé ọ̀dọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ yẹn náà, ó ní kọ̀ọ̀kan kan dákẹ́, àtàwọn tó dákẹ́, àtàwọn tó ń rẹ́rìn, àtàwọn tó ń fi kinní sí background nígbà tó ń sọ̀rọ̀. Àṣírí gbogbo ọ̀rọ̀ yìí á tú sára yìí, nítorí pé mi ò ń ṣẹni tó ń sọ̀rọ̀ lórí social media, and this will be my first time tí máa grant irú interview báyìí. Mi ò ṣe, but tán bá drag ẹ to some level, just need to talk. And I'm saying this, mo ń sọ̀rọ̀ eléyìí nítorí pé ó dárúkọ mi ni. Tí ò bá dárúkọ mi, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú life Dámilọ́lá, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀. Ṣẹ̀fọ̀ fara pé ó dárúkọ mi, òun ló fa gbogbo eléyìí, torí mi ìmọ̀ bí wọ́n máa dárúkọ mi sọ̀rọ̀ tó máa ń bá àwọn gọ̀lúgọ̀ ẹ̀ sọ̀rọ̀. Why?
Ní ọ̀rọ̀ kan tó sọ, wọ́n sọ padà nínú ọ̀rọ̀ yẹn, torí àti fọ́nrán náà máa padà play fáwọn táwọn èèyàn gbọ́. Wọ́n nígbà kan wà tí wọ́n ní ọ̀rọ̀ Táyé bí ọ̀rọ̀ Gani ní ó ló padà fọ́ ẹgbẹ́ tí ẹgbẹ́ ẹ̀yìn olórin fi di yẹ́lẹyẹ̀lẹ lónìí. Kí ló ṣẹlẹ̀ ńgbà náà lọ́hùn? Kí ló ṣẹlẹ̀?
Dámilọ́lá fúnra rẹ̀ ló fọ́ ẹgbẹ́. Dámilọ́lá fúnra rẹ̀ ló wú ẹgbẹ́, ló fọ́. Kí gbogbo aráyé bá wa gbọ́.
Ẹ ṣáà wò ó.
Ẹni tí ó gbéjọba lẹ̀ fún ẹ, ṣé bó ṣe gbéjọba lẹ̀ fún ẹ, ìwọ Dámilọ́lá, ṣé bẹ́ẹ̀ ló ṣe fi sílẹ̀?
Ta ló gbéjọba fún wọn náà?
Alhaji Wasiu Káyọ̀dé Sodiq.
Bàbá ń wá kà.
Bàbá wákà.
Ṣé bó ṣe gbéjọba, ìjọba ẹgbẹ́ yẹn, bó ṣe gbé lẹ̀ fún ẹ, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe fi í lẹ̀? Ó bàjẹ́ ni, ó bàjẹ́ débi pé ìgbà táwọn tó jẹ́ BOT ò fún ọ recognition, ò fún àwọn tó ní ẹgbẹ́ BOT, ò fún ọ recognition, wọ́n bẹ́ẹ̀ tó àwọn BOT ti kó gbogbo everybody pọ̀, wọ́n dẹ̀ ṣe election, kó jẹ́ kí everybody wá wò, kó wá ṣe monitoring, kó wo bẹ́ẹ̀ election ṣe máa lọ. Onírọ́ ẹ̀dẹ̀ ṣe election yẹn nìyẹn. Ó wá ní kí vice yẹn tó wá láti Òṣogbo, ó ní kó máa wá dìbò lẹ́kọ̀ọ́.
Tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Vice yẹn wá ń dìbò lẹ́kọ̀ọ́, èkó, ẹni ọmọ Ọ̀ṣun ó wá ń dìbò ní Lagos State.
Fúnpò gómìnà àbí fún
Fúnpò gómìnà. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Káráyé bá wa gbọ́ níbi tó gbé gọ̀dé nìyẹn. So tó bá wá yokùn lọ́rùn ẹ níbi tó ti ń bọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ yokùn lọ́rùn ẹ ni, tó wá dé ibi, tó dé sí Nàìjíríà níbí, orúkọ mi ló wá mú sẹ́nu lórí kíni? Kí ló kàn mí pẹ̀lú gbèsè ayé ẹ? Bó bá ṣe lò gbèsè ayé ẹ, bó bá ṣe wù ẹ́ ló lè Dámilọ́lá, bó bá ṣe wù ẹ́ ló lè gbèsè ayé ẹ.
But sir, ṣáájú àsìkò yìí, kí ni àjọṣepọ̀ àárín ẹ̀yin àti Dámilọ́lá? Kí làjọṣepọ̀ yín ṣáájú àsìkò yìí?
Àjọṣepọ̀ wa ó dá mọ́rán, nítorí pé ńgbà tó fẹ́ gbéjọba lẹ̀ fún, tó fẹ́ gbéjọba ẹgbẹ́ yẹn lẹ̀ fún, sọ̀rọ̀ mi yé yín, gbogbo àwọn èèyàn, comments a gbọ́ from all over ni pé ẹni tí a fẹ́ gbéjọba fún yìí, ó máa dàbàrú ẹgbẹ́ yìí ni, ó máa fọ ìpẹ́ ẹni tí ò tí ì rí ilé ẹ̀tọ́ tẹ̀fẹ́ ní kò tẹ́gbẹ́. Àwa wá dúró pé no, kò sí nǹkan tó jọ.
Àwọn olóṣèlú yẹn, ṣáwọn ọmọ ẹgbẹ́ ló ń sọ dàbí àbálá?
Various comments, listen to various comments from various angles. So wọ́n sọ àṣà dúró, èmi yìí pẹ̀lẹ́ ní tó dúró pé dandan wàá jẹ president. Kí ló jẹ president fún? Bó ṣe bẹ̀rẹ̀ wàhálà ni nídẹ̀ ni wàhálà kò dẹ̀ sí wàhálà tó bẹ̀rẹ̀ bíi pé a ní constitution. Ohun tí dẹ̀ ń bá fà ní pé tẹ̀ lófin ẹgbẹ́. Ohun tèmi bá fà nìyẹn, ohun tó dá wàhálà lẹ́nu, tẹ̀lé òfin tẹ́gbẹ́ lay down.
Kí làwọn kan tó ń ṣe ń gbà yẹn tí ẹ̀yin ní òfin là á tẹ̀lé, fìyókù ilẹ̀?
Nígbà yẹn. During the time of the elections tó fẹ́ dìbò, ẹni tí ò mọ̀ ń pa ẹgbẹ́ ló lọ gbé wá from outside. Ẹni yẹn ọmọ ẹgbẹ́ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, but ó ti fẹ́ gbẹ́lẹ̀ for years, like almost 7 or 8 years if I'm not mistaken. Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé wá tí ò mọ status
Bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń lọ.
Mo dẹ̀ sọ fún yẹn, I rise up and told that guy pé, "Look, iṣẹ́ Ọlọ́run abẹ́ ṣe o, iṣẹ́ electoral tó ń fún ẹ̀yọ́ Ọlọ́run abẹ́ ṣe o, bọ̀ gbogbo nǹkan tó bá máa ṣe, lọ ka constitution ẹgbẹ́ No, I told him, mo rise up ní meeting yẹn lọ́jọ́ ṣètìgẹ́t.
ná.
So òun wá sọ blankly ní meeting ni pé, "Ah, ìbò yìí o, gbogbo ọmọ ẹgbẹ́ ló máa dìbò." Mo ní, "Ah, irọ́ o." Mo mọ ní tí constitution wa sọ kọ́ ni delegate ní constitution wa sọ. Go and read the constitution very well kó tó di pé mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ó tán. Ìdánilọ́lá lè sọ pé no, a máa ṣe bákan ni a máa ṣe. Ṣé ìwọ gan as a president ṣó lágbára ju constitution lọ? Tó bá yá, a máa sọ pé wọ́n ní òun ò kàwé. Arẹ́lùmí tó kàwé tó lọ́pọlọ náà. It's not about tó kàwé ò kàwé. Ẹlòmíì wà tí ó kàwé tó dẹ̀ lọ́pọlọ, tó dẹ̀ bọ́ wọn, tó lọ́pọlọ, tó bá wọn rìn.
Bàbá, mo mọ̀ pé ẹgbẹ́ Isman ó ti lé ní ọdún 25. Wọ́n ṣe ayẹyẹ níbi ọdún mélòó kan sẹ́yìn. Ǹjẹ́ ẹ tiẹ̀ lè padà ṣọ̀kan padà tí ò ní sí pé Isman ni, Izan ni, ẹ Mẹ́ka kìíní kan mẹ́tàfọ̀ ni, tí gbogbo yẹn ti máa padà sí Isman tó ṣe ṣá?
Ṣẹ́rí ẹgbẹ́ yẹn, Dámilọ́lá ti fọ́.
Ó ti fọ́.
Ó fọ́ lójú, fífọ́ lójú rẹ̀ fọ́ lójú náà. Ọlọ́run bá wọn ṣọba ká ó. Nígbà tó fẹ́ dìbò yẹn, ó sọ yí pé ẹni tó fẹ́ lélẹ̀ by all means. Èmi ò fẹ́ máa dárúkọ yìí. Ó ní ẹni tó fẹ́ lélẹ̀ by all means. Fine, ẹni yẹn wá débẹ̀. Gbàtẹ́ni yẹn wá débẹ̀, ẹni yẹn náà ń sìn, òun náà ti lọ ní group tiẹ̀. Àjàtúkàǹtà gbáàrin, wọ́n tún wọ́jà pẹ̀lú ra wọn nígbà táwa ò sí pẹ̀lú wọn mọ́. Wọ́n wọ́jà pẹ̀lú ra wọn sí náà, ẹgbẹ́ yẹn tún fọ́. Ẹni yẹn náà tún ti lọ dá ẹgbẹ́ mi sílẹ̀.
ilẹ̀.
To tell you the kind of èèyàn tí Dámilọ́lá ń ṣe.
Gbogbo ìlú àwọn alẹ́, kí ni ipa Alhaji Káyọ̀dé Àsìdíkì Bàbá Wákà? Kí làwọn ṣe?
Àgbàlagbà ni, Àgbàlagbà ni Alhaji Sodiq. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti rí báyìí, mo rí bàbá yẹn gẹ́gẹ́ bíi pé nǹkan tètè máa ń sú. Ó dẹ̀ jẹ́ ẹni tí ò tó kọ̀wọ̀ sí. So nígbà tí gbogbo wọn tó wà ń bẹ̀ ń sìn tán ti rí gẹ́gẹ́ bí èèyàn, ó dákẹ́, ó wò wọ́n.
Bọ́lá làwọn wà, ṣé Islam làwọn àbáwọn ṣe wà ní Isman?
Èmi ò mọ ibi tí wọ́n ṣe ń bẹ̀.
Ẹ̀ mọ̀ ìtàn ṣe bó lẹ́yìn wà báyìí?
ISAN lèmi wà báyìí.
Kí là pè tẹ́ẹ̀?
Islamic Artists Association of Nigeria, ISAN, mo lèmi wà báyìí.
So ẹ bá Isman ṣe mọ́?
Mi bá Isman ṣe mọ́ nítorí àbòsí. Kí làbòsí? Dámilọ́lá lòun ń ṣalábòsí. Màá fẹ́ sọ nǹkan bíi méjì nínú àwọn àbòsí tó ṣe. Tí bá dẹ̀ sọ nǹkan méjì tó sọ tó ṣe nínú àwọn àbòsí, ẹni tó bá wá jẹ̀bi nínú àwa méjèèjì, ká tó kúrò láyé, kọ́lọ́run kó ṣe wá jàbàjàbà, káyé lè mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Àkọ́kọ́ àbòsí tó ṣe fún mi ni wípé lọ́dún náà lọ́hùn, ìgbà tí ní PMAN, mo gba form as the first vice governor.
Ní PMAN?
Ní PMAN.
Ẹgbẹ́ tí gbogbo yín wà lábẹ́ ọ̀bùrẹ́dà ẹ̀.
Gbogbo olórin Nàìjíríà wà lábẹ́ PMAN Lagos State. So mo gba form PMAN vice governor. Olómìdé Ọ̀ṣọ́bà, òun ni governor.
Governor l'Ékòó.
A dẹ̀ ti ṣe meeting yẹn, àti ní caucus, àti ṣe, àti parí ẹ̀ débi pé mo ti mọ iye ìbò tí mo ní kó tó di pé a máa lọ sórí field. Ṣé mo if you are a if you are a right caucus, mo ti mọ nǹkan tí mo mú nínú gbogbo the whole zone ta ní, ta ti ṣe meeting mọ́jú, ta ṣe gbogbo ẹ̀.
Eléyìí ṣe mí, eléyìí ṣe tèmi. Ọ̀tọ̀lọ̀ ọ̀dọ̀ mi náà wà.
Mo dẹ̀ gba form. Lẹ́yìn yẹn ní Dámilọ́lá wá lọ gbéyàn kan dìde pé kó wá gba the same form tèmi náà gbà.
Tẹ yọjọ́ lórí mùsùlùmí kan náà.
Tó lórí mi mùsùlùmí kan náà. Kódà àgbà táṣìírí tó máa tú, owó ẹgbẹ́ wọn yẹn Nígbà yẹn, owó ẹgbẹ́ yẹn náà fi sponsor, wá gba form against.
Isman.
Kò tún wá tán síbẹ̀, Dámilọ́lá tún wá jí wá láàárọ̀ ọjọ́ yẹn kùtùkùtù, ó tún wá rá bàbà fún PMAN governor. PMAN governor, ibi tó bá wà, kọ́ ló máa ń ṣe dáadáa fún òun náà máa gbọ́. Ó tún rá bàbà pé kàn jọ ọmọ iléèwé méjèèjì, àwọn ọlọ́fẹ́ dùgbò dùgbò kan ilé máa fọ́mọ̀ lórí kinní kan, ká jọ ẹnìkan gbọ́dọ̀ step down ní òun dẹ̀ ready láti fún ẹni tó bá step down ní owó fọ́ọ̀mù ẹ̀, which is ₦25,000 láti gba fọ́ọ̀mù yẹn gbà yẹn. Tèmi ti rí bó ṣe ń ṣe, mo ní wá, èmi kàn dé, mo ní kọ́ máa wọlé, mo ní I will step down.
Kí ló mẹ́rin ṣe bẹ́ẹ̀?
Níta gbangba.
Kí ló mẹ́rin ṣe bẹ́ẹ̀?
Just for the respect.
Kí ló mú ẹ̀yin ṣe kí ló kí ló no Kí ló mẹ́rin ṣe bẹ́ẹ̀?
Mi ò mọ̀ pé kò ṣẹni àpọ́nlé. Torí pé respect fẹ́ fún pé as the president then The association nígbà yẹn, mo ìwà governor of ẹgbẹ́ yẹn, torí mi ò fẹ́ máa dárúkọ ẹ̀, orúkọ ẹgbẹ́ tèmi nìkan ni mo mọ̀ nísìn, which is ISAN.
of the association.
So mo fún respect pé okay, president ló wá, ká má máa takò, torí various group ló wà lórí ìjókòó.
Níjọ́ náà lọ́hùn.
Níjọ́ náà lọ́hùn, àwọn hip hop wà, àwọn goma wà, àwọn fuji wà. So máa gbá ẹ ká máa kóra wa síta.
Bí ọmọ ọjọ́ 8.
Ọjọ́ 8. Máa ní okay, mo ní I will step down. Ṣé I will step down? Tí mo step down nínú yàrá yẹn, kò ní kí n step down níta gbangba lójú gbàgede ṣe àṣà. Mo tún wá dójú gbàgede, mo tún wá sọ, mo step down fún brother mi yẹn pé kó continue. Ṣẹ́rí ìbànújẹ́ dé bá gbogbo àwọn tó jẹ́
Tó ń tẹ̀lé yín lẹ́yìn.
Ojú bí máa gọ̀ọ̀nà ń gbà, ojú ẹ̀ pọ́n, nítorí pé ó rí i pé with me, àájọ push ẹgbẹ́ yẹn síwájú. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Later la ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé àwọn náà ọ̀rọ̀ tá
Ṣẹ́ni ẹ sọ́sì tayọ ṣó ó jẹ́?
Ó máa win, ṣèbí slot mi ló máa lò, ó máa win. Ah, ó máa win bẹ́ẹ̀, tó bá bá mi ta ni ò lè win ṣẹ́tígẹ́t, so ó máa win.
But torí Islam.
Torí Islam.
Torí ẹgbẹ́ tẹ gbé dání, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ̀.
So tí Dámilọ́lá bá máa san 25,000 yẹn lé mi lóyà mọ́, wọ́n á sọ pé ìwọ olódodo, ìwọ plain, ìwọ ọlọ́rọ̀ owó. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun náà nígbà tí mo jẹ governor, mo jẹ governor tàbí jẹ governor, ó kù like 9 months tí tenure mi máa pé. Ìwọ Dámilọ́lá, ó lọ pàdé pọ̀ pẹ̀lú àwọn kan, Ó ní ò dissolve ni.
President dissolve.
Ibi tí wàhálà ẹgbẹ́ yẹn ti bẹ̀rẹ̀ ni òun ò dissolve. Ọlọ́gbẹ́ni lọ ka constitution time ọ̀ yìí pé òní ò dissolve gbogbo ọmọ ẹgbẹ́, gbogbo governor, gbogbo pátápátá ò dissolve ẹ̀. Àmọ́ ní ò dissolve rọ yẹn làwọn fi ń fi constitution bàjẹ́. Lẹ́yìn yẹn, before ká tó dá ẹgbẹ́ mi lẹ̀, ẹgbẹ́ tó ń ṣe yẹn náà, a máa lo 4 years, odidi ọdún 4 Láti wà nù ẹgbẹ́ yẹn, tá a dẹ̀ ń jórúkọ yẹn, tó tún wá fọlọ́pàá harass wa, tó ń fọlọ́pàá mú wa, wọ́n arrest wa, wọ́n ṣe gbogbo ẹ̀ lórí pé à ń jẹ́ orúkọ ẹgbẹ́ yẹn.
nínú ẹ̀.
A wọ́n pé for peace to reign. Nígbà tá à ń jẹ́ orúkọ ẹgbẹ́ yẹn, ló ń sọ pé wọ́n jẹ́ bákan. Nàìjíríà fààyè gba anybody kó ṣẹgbẹ́ tó bá wùn náà. So la fi di Izan lẹ́nu, tọkàn wa dẹ̀ balẹ̀, tá a dẹ̀ ń gbé ohun ribiribi gbé ṣe. So ó tún wá sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé wọ́n plane lórí ọ̀rọ̀ olówó dé. Àwọn tí ò mọ̀ ẹni ò mọ̀ ẹ́ o. Wọ́n bá ń wá èèyàn ibi èṣù, ìwọ Dámilọ́lá yìí ni. Ìwọ Dámilọ́lá yìí, tó bá ń wá èṣù, ìwọ Dámilọ́lá yìí. Kódà oyè tó yẹ kán fún ẹ, oyè yẹn tó o bá mọ̀, wàá mọ̀ lẹ́nu. Òun náà ni Seriki Munafiki and grand patron of Alábòsí of Isman. Oyè ẹnìyẹn tó bá mọ̀ lẹ́nu kò tí a tètè mọ̀, ìwọ Dámilọ́lá. Gbogbo eléyìí mo yín sọ o, àṣefẹ́ lè ṣe testing ground ni o. Tí bá tún gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ lẹ́yìn eléyìí, tó tún sọ̀rọ̀ kan back to back ni màá gbà sí fún ẹ tó kò ń ṣe kókó national jẹ ló fàjà wa àti ẹni tó fi ṣe governor ẹja awátàbọ̀ ẹ láṣìírí rè. Gbogbo ẹ̀ láyé máa mọ̀. Ọ̀rọ̀ wà ńlẹ̀, ọ̀rọ̀ wà ńlẹ̀ bítíbitì. Ẹ ká fi lè ṣe first one. Mo ń retí ọ̀rọ̀, mo ń tún retí èsì ẹ tí gbogbo èèyàn máa mọ̀ pé ní ibi ní ẹ. Gbogbo atrocity tó ṣe nínú ẹgbẹ́ yín tẹ wà yẹn, gbogbo atrocity tó ṣe láyé máa mọ̀, máa jẹ́ káyé mọ̀, torí mi mọ̀ nǹkan tó ń dárúkọ mi fún. Mo ń ṣe gbogbo eléyìí nítorí pé o dárúkọ mi ni. Tó o bá dárúkọ mi, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbèsè ayé ẹ o. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbèsè ayé ẹ o. Tó o bá dárúkọ mi, kí ló ń dárúkọ mi fún? Ní kálukú ti wà lọ́tọ̀ọ̀tọ̀, kọ́ ló ń fa àlùbáríkà sí gbogbo tá a bá ń ṣe. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó, ètò tó kọ́ni lọ́gbọ́n. Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó, ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó, Alóore, Alóore, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó, Alóore TV, ẹ máa wò ó, ẹ máa wò ó, ó ní lọ́gbọ́n, ó kọ́ni lóye. Ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ọmọdé, àgbàlagbà, àgbẹ̀, ẹ máa wò ó. Ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa like ẹ̀.
Ó yá,